Yá.
Olúwa láṣẹ. But ìgbàgbọ́ mi ni pé kẹ́nìkan má fi bóyá òun lágbára láti fi àjọ wọn làkejì òun.
Ẹ máa gbọ́ o.
Ó máa rántí.
Ẹ máa gbọ́ nǹkan tí ẹnì yìí sọ. Ó ní téèyàn bá rò, tí Lizzy bá rò pé òun lágbára láti fìyà jẹ ọmọlàkejì òun. This is a statement tó jẹ́ kí Nàìjíríà bàjẹ́ dọ̀la. This is a statement tó fi jẹ́ kẹ́ni tí ò ní, tí ò ní ní, tó dẹ̀ fi jẹ́ kẹ́ni tó ní kó máa ní sí i. This statement, how can someone come out in 2022 July, August precisely, láti máa sọ pé èèyàn kan fọwọ́ ọlá gbá ẹni tó record èèyàn, ẹni tó subject ẹni tí ó ń ṣàánú ẹ̀ tọmọtọmọ ẹ̀ sírú bully yẹn? And what they can tell us today is wọ́n fẹ́ fọ ọwọ́ ọlá gbá wọn lójú. Ṣé ọwọ́ ọlá ni wọ́n fi ń gbá wọn lójú ń bí, àbí àwọn fọwọ́ òṣì gbá ọlọ́lá lójú? You know this Machala stuff, issue of donation, destroying, manipulating to destroy people for money is a big business for Machala. Look at all these things they stage. How can you now say èèyàn kan fẹ́, èèyàn fẹ́ fọwọ́ ọlá gbàyàn lójú? Kò jáde lọ kóòtù lánàá, kò lọ kóòtù ńjẹta, kò lọ police station. Ẹ̀yin lẹ ti lọ police station mẹ́rin sí márùn báyìí. You don't get tí mo dẹ̀ sọ fún yín last week. Ọlọ́run.
Ẹnìkan wà tó yẹ pé òun ló dá agbára tó ní agbára lórí gbogbo everybody. Tí Ọlọ́run bá fi Ṣadé lé lọ́wọ́ ibi kó fìyà jẹ.
Ṣẹ gbọ́? Have you ever asked yourself that ibo larákùnrin yìí wà? Kí ni position arákùnrin yìí? Kí ni arákùnrin yìí ti ṣe láti lè ran case yìí lọ́wọ́ kó má bàjẹ́ tó yìí? Àbẹ́ ẹ fẹ́ sọ fún mi pé arákùnrin yìí ò mọ̀ nípa bọ́n ṣe ń plot àti fẹ́ pa mí àbí pa Lawal? You see, ẹ wá sọ pé kò sí àdàbí. Àdàbí ló ti rú ẹni yìí jáde, because an average person tó ní ọpọlọ á kọ́kọ́ béèrè pé, so ẹni yẹn nírú yín báyìí, ẹ ẹ ṣe nǹkan kan irú ẹ̀ ní ìlẹ̀ṣẹ̀ mi ò mọ̀ ṣá. The donation of direct franchise of Machala is very important. The two Machala have to pull out, as the situation of things. Don't worry, no.
Mo gbọ́ yẹn, ṣùgbọ́n tó bá wọn lọ́hùn pé bí nǹkan yìí ṣe ń lọ, agbára Lizzy ò lè ká.
Ẹ bá mi ṣí ètò yìí.
The accepting of the main Machala with Itiju now playing. There was no shame, there was nothing, there was no remorseful, there was no turning back and come out and say, "Oh, ẹ̀yin tèmi, let's come out and tell you the truth. This is not how the thing." Àwa la ṣe báyìí, wọ́n dẹ̀ ṣe báyìí fún wa, pray for us. Kò sí yẹn bẹ́ẹ̀ o. Ẹ rí pé kò sí yẹn bẹ́ẹ̀. They keep on because the Machala of donation must continue. They believe that any game you are playing for them, the donation of Machala must continue. You don't get? They believe any game, any game, any game, Machala must continue donation. But right now the problem is why this, oh God.
Ní agbára Ọlọ́run, mo tẹ̀ nígbàgbọ́ pé bí nǹkan yìí ṣe ń lọ yìí, Ṣadé ló máa borí Lizzy because irọ́.
Ṣẹ́rí nísìn, if truly you are in court, can you go to court and say èèyàn kan ló máa borí èèyàn kan? Anyway, we don't need to talk about that. Tó bá ṣèwà pé ó máa borí èèyàn, tó bá dẹ̀ wùwà pẹ́ni yẹn ló máa borí ẹ. It's not by status, it's not by money, it's not by Ọlọ́run òun wo gbogbo yẹn. Ọlọ́run ò ní kó lórí burúkú olòṣì kó lọ fọwọ́ òṣì gbólówó lójú. But killing people, destroying people and still playing victim, ìlú yìí ò lè ní lọ síwájú. It's not about the country but about the people in the country. How can you destroy a family? How can you subject your helper into such deadly bully, and a woman at that? Ṣé àwọn ìyàwó tí ẹni yẹn bá nílé, ṣé wọ́n ṣerú nǹkan bẹ́ẹ̀ fún? But now, pẹ̀lú bẹ́ẹ̀ ṣe wà ní court, ẹ tún sì ń sọ pé èèyàn kan ló máa borí èèyàn kan. Tí ẹ bá wá hùwà ìborí nìkan, irú yìí náà lẹ tún máa jáde lọ́la tẹ́ ẹ lè sọ wípé ṣé ẹ mọ̀ pé olówó ni wọ́n, wọ́n bribe way wọn ni. Àbí tó o bá jẹ́ ní òkè, wàá mọ̀ pé ní òkè ni ẹ́. Tó o bá jẹ́ ní asán, ó máa pasán láyé náà ni. Hmm?
Did you listen to that? Èèyàn ń fi ọwọ́ ìṣẹ́ ṣe ìkà. Ẹni tẹ́ ń ṣèkà fún nínú ọlá ńlá ẹ̀. They never make any move. They never done it. And what I've been doing right now is protecting and fighting for my family. Àbí bẹ́ẹ̀ kọ́? Mi ò bàjà, mi ò bàtà, òun ló wá ta, òun ló kọ́kọ́ attack mi. Gbogbo ilẹ̀ dẹ̀gbọ́n tó ní ẹ ọ mi ní o, wọ́n àná bú mi, mo ẹ ṣáà rí. Now these people are not even talking about authentication of àwọn tó fi parọ́ mọ́ wa. Nǹkan tó wá sọ fún wa ni pé ah, lọ́jọ́ kó mọ àwọn jẹ rice, àwọn kúrò ńbẹ̀ láago 1 òru. Ẹ jẹ rice, ẹ kúrò ńbẹ̀ láago 1 òru. Gbogbo pé ẹ jẹ rice yẹn, is that an authentication or confirmation of what we are asking for?
Tí Láti náà dẹ̀ ń pa lóríṣiríṣi.
Ah. Ẹ tàti àwọn sáà náà lárí yìí. Ẹ mọ̀ páwọ̀ kì í bú lọ́ọ̀yà because lọ́ọ̀yà wọn èèyàn dáadáa ni, lọ́ọ̀yà wa èèyàn dáadáa ni. Ṣe mọ̀ pé wọ́n kó àwa nílé ọgbọ́n, wọ́n dẹ̀ tọ́ wa nílé ọ̀mọ̀ràn. Àwa ò kì í ṣe olòṣì. Olòṣì ló máa ń ba nǹkan tó dáa jẹ́. Who are we or who am I to be insulting their lawyer? Or èmi ò lè ṣe bẹ́ẹ̀ because akọ́ mi nílé ọgbọ́n, àdẹ̀tọ́ mi nílé ọ̀mọ̀ràn. And if you look at me very well, ẹ rí wípé òtítọ́ ni mo gbé wá. It takes ẹni tó gbé irọ́ wá láti máa bully èèyàn, báyàn jà, búyàn. It's just a tools or some tools to drain their target. Oya.
Kò yẹ kí n wà bíbá ilé mi, ó fẹ́ rẹ̀ mí díẹ̀, ṣùgbọ́n bí ìkànnì ṣe ń láti ẹjọ́ mi ìdá sí òun ṣe àlejò sí.
Ẹgbọ́n nǹkan tí arákùnrin yìí sọ, ó ní bí nǹkan ṣe ń lọ látijọ́ ọjọ́ yìí, ó ní òun ò dá sí i.
Òun ọgbọ́n ọgbọ́n lọ́bí lé mi, ẹni tó tẹ̀lé mi lọ́mọ bàbá ní ìzírọ̀ 2015, 2016. Mo ti gbàgbé déètì yẹn.
Ẹ rí gbogbo nǹkan tó ń sọ. Lizzy ti sá lọ, Lizzy ti ṣègbà, Lizzy ti ṣàwo. Bóyá mental problem ni wọ́n ní o, bóyá ṣe mọ̀, they use comment section to control people's brain, àwọn òpònú bíi tiwọn, but we don't care. Let's enjoy ourselves.
Ṣàdédé ló pè mí láàrin ẹ pé àbúrò mi o fẹ́ mọ́kọ wálé ọkọ̀ bẹ́ẹ̀ yẹn. Ok, lóòótọ́ àrẹwà ń bẹ̀ àti dé, ó lóun fẹ́ fọmọ wa, ọdẹ sí wọn kàn jẹ́.
Sáà ni wọ́n sáà.
Láàrin yẹn náà kò ju bí oṣù bíi 3 sí 5 lọ sí 3 lọ sí 4 àti pé kí Fọláṣadé bímọ ìgbà náà.